Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kú owó èkókókó òun ni mò ń jẹ́. Don't interfere in the NURTW crisis, MC Olúọmọ warns NLC. Ah, MC one Nigeria Labour Congress tí gbogbo wa jọ mọ̀ wípé the whole labour tó wà ní Nàìjíríà pátápátá, workers, everything, under NLC yìí ni wọ́n wà. The same NLC tí wọ́n láwọn ṣe meeting pẹ̀lú federal government wípé òkè o, tí kọ̀ọ̀kan bá kù díẹ̀ káàtó àbí complain o, salary o. Ẹ rántí ìgbà tí ní ayé Buhari tí àwọn higher institution tí wọ́n fi shut down for so long, tó wà on strike. Lọ́wọ́lọ́wọ́ yìí náà báyìí, lórí ọ̀rọ̀ petrol subsidy removal, wọ́n yìí wà lẹ́nu ẹ̀. Wọ́n àwọn NLC náà fúnra lára wọn, àwọn náà ṣayé ara wọn bẹ́ẹ̀ o, because tí ẹ̀yin NLC ó dẹ̀ pé ti fẹ́ máa jẹ̀kó lórí sí i, ojú yín ti rí rẹ́dẹ̀rẹ́dẹ́, ẹ níyì mọ́ nísìn, torí ẹ lè pé ẹ rí pé àti bí ọjọ́ 3 tẹ̀tí pariwo ẹ nationwide strike, ẹ kìnìún kan strike, ẹ kìnìún kan, everybody ń bumú lù yẹn ni, torí wọ́n mọ̀ yẹn 9 minutes ó bá kú ọjọ́ kan báyìí àbí few hours tó ìjọ tẹ́tí pick yẹn, ẹ kàn déédéé rí tí chairman wọn àbí president wọn tá ń bọ́ síta ni wàá máa gbọ́ federal government wọ́n ti jókòó, wọ́n ti sort ẹ̀, wọ́n ti promise wọn. Ẹ bá wa sọ fún wọn the same promise tí Buhari ex-president tó promise wọn títí títí tí nígbà ayé Buhari títí tó fi lọ, assure you, assure you, the same promise yẹn náà ní NLC yẹn tún ṣe nísìn. Ṣé ti wá rí pé ti finish ara yín? Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣé gómìnà ni MC ní Olúọmọ àbí president àbí ipò wo ni MC wà gangan ní Nàìjíríà? Àbí MC ló ti ń rule wa ni? Ipò wo ló wà Nàìjíríà tó ní chest yẹn, tó ní agbára yẹn, tó dẹ̀ dúró lé lórí, tó ń warn NLC tí NURTW wà l'under àwọn? Èmi ò ríro eléyìí. Àbí MC ò mọ̀ pé NURTW wọ́n wà l'under NLC ni? Bóyá kò mọ̀, ẹ̀yin tẹ́ dẹ̀ mọ̀, ẹ bá wa ṣàlàyé fún un. Ṣùgbọ́n ó sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn o. Àló sọ̀rọ̀ ilẹ̀kùn o. Lára ọ̀rọ̀ yìí, ká tó lọ sọ́dọ̀ MC, gbogbo wa la gbọ́ sometimes ago wípé àwọn MC faction àti Ìbàrúwá faction méjèèjì, wọ́n tún gbéjà wọn lọ sí Àbújá débi tí wọ́n fi ń attack ara wọn, tó fi di pé ọlọ́pàá kó àwọn Bàrúwá àti àwọn faction títí ẹ̀. Recall that the NLC has stepped in when executives of the NURTW opposed to MC Oluomo's faction were arrested. Minister of Labour Simon Lalong has visited the Inspector General of Police to facilitate the release of executives. Nǹkan tí wọ́n ń jẹ́ kó yé wa ń bì ní wípé Minister of Labour, ìyẹn Simon Lalong, àwọn ni wọ́n lọ gba bail àwọn faction Bàrúwá àtàwọn èèyàn ẹ̀. Àwọn náà lọ gbà wọ́n sílẹ̀ pé bó ṣe tì wọ́n mọ́lé yẹn kò wá òkè. Ṣe dẹ̀ mọ́ pé àwọn ọlọ́pàá tó tì àwọn yẹn náà mọ́lé, àwọn èèyàn MC ni, agbára pọ̀ ọ̀. Má lọ try MC lọ́wọ́ yìí, wọ́n lówó burúkú, àmọ́ bí tó ti rówó owó ẹ̀ o. Ẹ̀yẹn mà ní kọ́kọ́ o. Wọ́n ní bàbá Tinubu gan lọ́wọ́ tó wà pé kó wọn lè caution MC o níbi tó lè koko dé. Wàsíù gan ni tó bá lọ sí bàbá Wàsíù, congratulations òkè wọn ẹ ń bá mi ké iye mi o, iye mi lókàlókà, iye mi rere, eye yìí yán tẹ̀yàn lẹ́rìn rẹ̀, iye ìtì mi gire dèyàn ètè yẹn ku. Mọ́mì Ọ̀túnba fìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ náà jó, mo rí wọn, wọ́n jó, wọ́n sọ̀dí wùkẹ̀wùkẹ̀. Kò sí nǹkan tó ti dàbí kọ́mọ èèyàn ṣoríire lórí lójú ayé èèyàn. Gbogbo ọmọ wa yàn àyànjú, àwa náà yàn àyànjú fáwọn òbí wa. So K1 The Ultimate, bàbá Ọ̀túnba, congratulations o. Tẹ bá wo àwọn àárín kan, ẹ rí gbogbo àwọn caucus àwọn èèyàn tí bàbá Tinubu. Àwọn eléyìí wọn fọwọ́ kà wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀. Táwọn eléyìí bá gba ẹ̀ mú, wọ́n máa jẹ́ ń tútù, àbí kí wọ́n fi ẹ símú bíi tábà, àbí kí wọ́n dẹ̀ pọ́n ẹ bí ẹni pọ́n mọ́ẹ́mọ́ẹ́, àbí kí wọ́n dín ẹ bí àkàrà, àbí kí wọ́n ṣù ẹ bí ẹ̀bà.
Anyhow tó bá fẹ́ ni ọmọ of lele ń yeruku lọ́wọ́lọ́wọ́, of lele gbé sanlẹ̀. Kí ló dé? Agbára yìí pọ̀. Kí ni Tinubu gan débẹ̀ sí? Ọkọ̀ yìí pé fún everybody ni. Gbogbo ẹ̀yin boys, ẹ̀yin guys Tinubu, the way tẹ́ ṣe ń gara gan nígboro fáwọn mẹ̀kúnnù, ara ti ní àwọn èèyàn gan. Wọ́n ariwo ti pọ̀ jù létí mi. Ẹ be calm down, ẹ̀yin people yìí, ẹ be calm down. Ilé ayé yìí kò yẹ kó nira tó báyìí náà. Anyway, ẹ jẹ́ kí n máa kà á lọ torí MC ṣàlàyé, ó ṣàlàyé. Àlàyé wo lẹ MC ṣe? In a statement issued in Lagos, Akinsanya MC blamed the union crisis on the faction NURTW President Tajudeen Baruwa. MC ní bàbá Tajudeen Baruwa tó jẹ́ president wọn tán jọ ní kantansin ni òun blame, torí òun ló dá gbogbo wàhálà yẹn sílẹ̀, gẹ́gẹ́ bó ṣe kọ síbí. Akinsanya said Baruwa's action without recourse to the union's constitution were responsible for the crisis. Wọ́n ní bàbá Baruwa o, wọ́n ṣe kí ni? Wọ́n ò tẹ̀lé constitution, nǹkan tó wà nínú constitution wọn. He accused the then NURTW leadership of trying to create fracas in the Lagos State chapter of the union by appointing another state chairman to handle the tricycle operators, Keke Maruwa, thus having two chairmen in one state, which became wahala. Lára nǹkan tí MC tó ń bí MC nínú ń sìn sí Márúwá, tó ṣe ń mú ìjọba Márúwá tó fi ń gbóná lọ́wọ́lọ́wọ́ ni wípé ìjọba Baruwa, kì í ṣe Márúwá, ìjọba Baruwa jàre, tí MC ṣe ń gbógun ti ìjọba ẹ̀ ni wípé ó ní Baruwa ó ṣàdédé ló gbé chairman tó sọ chairman union wọn tó yẹ kó jẹ́ pé ní Lagos State chairman kan ni òun ni ó dẹ̀ jẹ́ chairman ní ọdún náà lọ́hùn nígbà tó bẹ̀rẹ̀ jà, I think a year or 2 years ago. Ó ní ṣàdédé ni bàbá Baruwa ló gbé another Lagos State chairman fún àwọn tricycle, àwọn kẹ̀kẹ́ napep Maruwa, kẹ̀kẹ́ Maruwa ẹ̀ ló tún fún àwọn kan ní leader chairman bẹ́ẹ̀. Òun náà di chairman yẹn MC nígbà náà, tí wọ́n fi ń jàjàjàjà wípé ọba ò gbúdọ̀ pé méjì lórí oyè. Kò ṣẹlẹ̀ rí. Wáì tó ṣe máa jẹ́ Lagos State ló ti máa wá ṣẹlẹ̀? Báwo lẹ ṣe máa gbé olórí méjì sílẹ̀ fún àwọn ìkọ́tọ́? Ara nǹkan tó fàjà wọn lọ́dún náà lọ́hùn nìyẹn tí Jídé Sanwó-Olú fi create park and garages. Ẹ tún máa gbọ́ nípa àlàyé tí MC ṣe. Ó ní he said, As chairman of the Lagos State chapter, I performed my duties diligently, fulfilling all my constitutional responsibilities and maintaining the hard-won peace in Lagos State. This role was admirable, felt all over the Southwest, and I was also elected as the zonal vice chairman of Zone 2. In all of this, I have conducted myself within the ambit of the law and constitution guiding our operation in NURTW. All went, ìyẹn wọ́n ṣàlàyé ni o. All went well until the illegal and unconstitutional interference in the affairs of the Lagos State chapter and by extension the Southwest by the Baruwa himself, when he decided to appoint another state chairman to handle the tricycle operators, Keke Maruwa, thus having two chairmen in one state, which became a wahala. Lọ́rọ̀ kan ṣá, gbogbo àlàyé tí MC kọ síbí ni wípé kò sóògùn, kò sọ́tẹ̀ o. Everybody, ẹ̀yin ọmọ union tẹ́jọ wà ń bẹ̀ pẹ́, ẹ lè bí ẹ̀ òun witness nígbà tí wọ́n fi òun sí àyè kan tó wà tó fóun síbẹ̀, òun make sure pé òun bring unity, peace, love láàrin gbogbo ẹ̀yin union káàkiri ní Lagos State, the whole of Lagos State. Now, ó ní àsìkò yìí, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. Kí ni gbogbo nǹkan wá ń lọ bó ṣe yẹ kó ṣe lọ tó ń lọ déédéé fún? Ó ní bàbá Bàrúwá wọ́n kàn déédéé dé ni pé okay, as it is now, àwọn tó wá fẹ́ choose olórí, another Lagos State chairman fún àwọn tricycles, ìyẹn àwọn kẹ̀kẹ́ napep. Ẹ ṣèbí kẹ̀kẹ́ napep náà ní márúwá bí. Ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Abálájọ Abálájọ tMC náà ṣe wá dúró tó ṣe jẹ́ kí faction méjì wà. Ọ̀rọ̀ yẹn ti ń yé wa báyìí. Ok, nítorí ìgbà tí MC jẹ́ Lagos State chairman, Bàrúwá dá wàhálà lẹ̀. Ó ní Bàrúwá dá wàhálà lẹ̀ láti wá choose another state chairman míì fún àwọn tricycles ìyẹn, àwọn yẹn, then òun á jẹ́ ti àwọn dánfó. Ẹjọ́, Lagos State náà tóbi, báwo ni chairman kan ṣe máa wà lórí dánfó àti àwọn tricycles, ọ̀kadà gbogbo wọn? Tó bá yìnyín méjì kò tí ì bá àdín bẹ́ẹ̀. Ṣebí ṣe lẹ máa jókòó round table. Ìyẹn lèmi bá gbogbo yín sọ, ẹ máa jókòó round table ní ọ̀rọ̀ ni. Kò ń ṣe gbogbo nǹkan ló yẹ ká máa mú bí ogun bí ogun, nítorí pé a ti sọ wípé union ní tẹ́ ti sọ pé union ní yín láti iye ọdún bàbá Success Adébáyọ̀ Success, wọ́n ti lọ tipẹ́, ó yẹ kẹ́ ti upgrade jù báyìí lọ. So ìbínú ìyẹn nísìnyí òun ni MC náà ṣe wá ń gbé ogun yẹn ti Bàrúwá lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Gbogbo iṣan àti agbára tí MC ní pátápátá, àtowó àti gbogbo tó ní níkàáwọ́ láti fi gbógun ti Bàrúwá, láti fìfìyà jẹ wípé òkè nǹkan tó ṣe nígbà yẹn, opportunity ti wà ń sìn, máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Wàhálà òun ló fi ń ṣe fún Bàrúwá o. Iṣan yìí pọ̀ lọ́wọ́ MC. Ṣùgbọ́n kan ibi tẹ́mi tó wá ń lọ lẹ́lẹ́kejì ni wípé guts wo ni MC ní láti máa warn NLC? Kí ló dé tí MC Àgbẹ̀dẹ Yàsí tí ẹ kí ni faction ti yín kẹ́ ẹ lọ meet àwọn NLC president or chairman, kẹ́ ẹ jókòó round table? Because union ni yín, union làwọn Bàrúwá. So NLC ò lè máa support àwọn Bàrúwá nìkan, wọ́n ní láti wà fún every one of you ni. Ṣùgbọ́n tí ẹ bá fi àyè sílẹ̀, tẹ́ ẹ̀ ń ṣe báyìí wípé à ò fẹ́ mọ̀, ẹ fẹ́ gbà, àwa máa teach yín sense. Àwa mọ̀ wípé ẹ̀yin lẹ̀ ń rule lọ́wọ́. Tá a bá dẹ̀ ti rí gbogbo, in fact, gbogbo ẹ̀yin bàbá Tinubu caucus tẹ́ jẹ́ bàbá Tinubu boys and girls pátápátá, ẹnu ìgbà tí bàbá débẹ̀ yìí, ah, ẹ ti gbé ẹ̀ṣẹ́ lé iṣan àwọn mẹ̀kúnnù lọ́rùn gan ni o. Bẹ́ẹ̀ ṣe oppress wọn, bẹ́ẹ̀ lẹ́ ń fìyà jẹ wọn, bẹ́ẹ̀ lẹ́ ń fọwọ́ lágbá wọn lójú, ẹ sọ wọ́n di rádaràda, ẹ kó wọn láyà jẹ, kò sẹ́ni tó lè wúkọ́. Ẹ nà wọ́n lẹ́gbẹ́ bẹ́ẹ̀ bá ṣe ń nà wọ́n, kì í ṣe pé nínà pé ká ẹ máa bó wọn lẹ́gba, mo fi ń ṣàkàwé ni o. Ẹ máa nà wọ́n báyìí, ẹ dè wọ́n lọ́wọ́ mú dání pé kọ́ má lè ṣara kútúkútú, ẹ tún di ẹnu wọn mú pé kọ́ má lè ké. Ìkànnì yẹn agéṣin ní kéṣe, ẹ ló tàpá, ẹ ló bínú. Bàbá ńlá bàbá ta ni wọ́n máa gbá lẹ́sẹ̀ẹ́, àbí tán máa jálè kan náà, àbí tán máa kú ní nǹkan tí kò ní rúnjú, tí ò ní rúnra, tí ò ní fẹ́ jà padà. Ókè, o ti sọ mind ẹ̀ ń sìn nítorí ìwà tí Bàrúwá wù ní ìgbà yẹn, òun ló ṣe wá ṣe lè fún ó dáná. MC, be calming down. Two wrongs can never make a right. Be calming down, brother mi, torí ariwo ẹ everybody, irú àwa ẹ báyìí, ariwo ẹ làwa máa ń pa, la máa pa kiri. Be calming down, fọgbọ́n ṣe é. Ṣùgbọ́n ibi tó wá lọ yìí, tó ṣe wá sọ wípé òun wọ̀n ní àwọn NLC yìí, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gan ò lè wọ́n ní NLC. Nigeria Labour Congress là ń sọ nípa MC, àbí ò get ẹ̀ ni? Àwàhálà ti wà, nǹkan kan ti wà ń bẹ́ẹ̀ o. Kí ló fún ẹ ní energy tó tó yẹn? Federal government gan, táwọn NLC bá sọ wípé àwọn fẹ́ ṣe nǹkan báyìí, ó kì í rí pé àwọn federal government máa mú wọn lọ́tún, mú wọn lọ́sì, pẹ̀lú bó ti yẹ pé àwọn gan wọn serious, àwọn èèyàn take wọn serious mọ́. Síbẹ̀síbẹ̀, Nigeria government ò kì í bá wọn ṣagídí, wọn kì í bá wọn ṣe kinní kan. Bó ti bọ̀ ní ayé Buhari, ìgbà tán jọ rojọ́ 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 títí tí ẹ mọ game tó ń lò ní divide and rule ni wọ́n dá àárín wọn rú, wọ́n tún wá àwọn NLC náà tó lọ ní faction kan. Bó dẹ̀ pé àwọn faction méjèèjì bẹ́ẹ̀ wọ́n ti papọ̀ lórí matter tó wà nílẹ̀. Èèbà, ó máa lẹ́tìkẹ́. MC, ọ̀rọ̀ yẹn lágbára o. Kò séèyàn tó normal tó bá ka kinní yẹn bọ́n ṣe bá ẹ gbé síta tí kò ní máa sọ nǹkan míì o. Ó ní right lábẹ́ kó wùn lábẹ́ kó tí wùn ó rí. Gómìnà gan ò lè sọ wípé ti NLC báwo kọ́mọ̀ tí sọ wípé ìwọ, bó bá tẹ̀ wá jẹ́ wípé ìwọ gangan gangan, torí a ti rí wípé báyìí kò sí nǹkan tó ṣe ní Nàìjíríà àṣegbé ni. Bàbá Tinubu ò tiẹ̀ rí ti ẹrù, kò rí ti anybody rò. Oníkálukú yín dẹ̀ ń fọwọ́ ọlá ibi tó oníkálukú tágbára yín bá dé lẹ́jọ́ fi ń gbá àwọn mẹ̀kúnnù tí wàá rógo lọ́wọ́ yín.
Ẹ fowó oppress wọn, ẹ fi party oppress wọn. Ẹ̀yin nìkan, ẹ̀yin ọmọ bàbá Tinubu kọkọ̀ sàtọkùnrin àtobìnrin yín, ẹ̀yin nìkan lẹ́dẹ̀ ń gbádùn ní ìjọba bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin Yorùbá, ó ga o. Gbogbo ẹ̀yin ọba, ọba gan bẹ̀rù yín. Ẹ̀yin ọmọ Tinubu, ọba gan hàn tí ìbọba àwọn tí tó máa ṣorí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ sí yín, wọ́n ra ń pẹ́ra wọn lára yín. Ìjòyè gan sáká ó ń ṣe ráńkà dédé yín. Ọlọ́pàá, wọ́n ti sọ, wọ́n ní tí Tinubu bá ti wà lórí oyè ní Nàìjíríà, tí yóò tiẹ̀ sí lórí àpèrè gan as a president tó ṣàṣì wà náà láyé láàyè, tí MC dẹ̀ wà ń bẹ̀, kò tí ì sọ ọlọ́pàá hàn. Èèyàn ẹ jọ, ṣé MC ló ń rule indirectly ni? Èyí ga o. MC Olúlu, ilé ayé òkùnkùn lọ bí ọ̀pá àbọ̀, àbí ilé ayé náà kọ́ ni? Àwọn kan ti wà ní situation ipò tó wà yẹn o, tó tiẹ̀ tó wá ṣe ju tiẹ̀ lọ. Tí wọn ò bá kúrò ńbẹ̀ tán ló gbà tiwọn tán, ìwọ ò ní lè wà ńbẹ̀. Tó já sí wípé ìgbà ló nígbà ń lò, ṣùgbọ́n ohun tó o bá ṣe nígbà tó wà ńbẹ̀ títí láéláé, bẹ́ẹ̀ nìyẹn ò bá sí mọ́, àrọ́mọdọ́mọ yóò mọ̀ kẹsàn-án. MC, ṣe jẹ́jẹ́, rọra ṣe, take am easy, brother mi. Ok, o ti sọ mind nǹkan tó bí ẹnu báyìí, ṣùgbọ́n wá fi ọgbọ́n ṣe é. Ṣé o rí bó ṣe sọ pé òun wọ̀nù NLC yẹn? Ó ti mú nǹkan míì dání, ó ti mú ṣe kí ni, ó ti mú dání. Ẹ̀yin bàbá Tinubu boys, boys and girls, ẹgbẹ́ sanlẹ̀, ẹ má oppress wa pa. Ẹ̀yin ara oppressor yìí náà ló mú àwọn youth tán sáré àsápajúdé ìgbà tí ò dẹ̀ síṣẹ́, tí ò sànà, tí ò sóni, tí ò sọ́la. Tó o bá dẹ̀ wí lọ tán wíbọ̀ wá ní àwọn youth, àwọn lògo ọjọ́ ọ̀la wa. Ògo ọ̀ǹda, ògo tá ẹ tẹ́ pa tán, ògo tó ti ya, tó ti ọpọlọ ti dàrú tán, ògo tó ti useless, ògo tó ń kó sódò lójoojúmọ́, kò sógo ẹ̀. Tó bá sọ wípé àwọn youth ìsín ní ògo ọjọ́ ọ̀la Nàìjíríà, wàá máa dá àwọn youth tán mìíràn mọ̀, àbí wò ó mọ̀? Tó bá mọ̀, jẹ́ help ẹ̀. Kì í ṣe àwọn ògo bí àwa mẹ̀kúnnù yìí o. Àwọn ọmọ senator, ògo ọjọ́ ọ̀la ni wọ́n. Àwọn ọmọ mínísítà, ìrẹ́ àwọn chairman ẹ union náà, ara ògo lọmọ wọn ọjọ́ ọ̀la. Àwọn governor, commissioner, president, a bá sọ pé àwọn ọmọ kéékèèké ní àwọn lògo ọjọ́ ọ̀la, àwọn ọmọ wọn, àwọn tí mo kà kalẹ̀ yìí, àwọn náà lọ́jọ́ ọ̀la. Ó ní máa tọrọ ẹ mbẹ. Ìdí ni wípé kán tó kúrò ńbẹ̀, wọ́n ti fọmọ wọn síbì kan. Kọ́mọ wọn gan tó jáde higher institution, wọ́n ti fún iṣẹ́, ọ́fíìsì ẹ̀ ti ń dúró de, everything ti wà. Ṣé bí connection ni? Ṣé connection tí MC ní ìwọ ni? Ṣé o ò rò wípé connection tó gbé connection mi ló ń ní MC ní ni tó fi lè máa warn NLC pé kó shut up, kó má dá sí ọ̀rọ̀ àwọn union, kò sí nǹkan tó kàn wọ́n? Wàláì, mi ìrírú ẹ̀rí, torí mi rò wípé president gan lè sọ bẹ́ẹ̀. Tán bá sọ gan fún wọn nínú behind the closed door ni, kò ń ṣe lójú wọn, á wá gbé wá sójú ayé. Ránkà dédé rẹ, MC. Ah, wàhálà ti wà. Importable's voice, wàhálà, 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 wàhálà. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù. MC ti wọ́n NLC o. NLC, ẹ ti finish, ẹ ní yìí mọ́. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń fùrù kankan tẹ́ ẹ̀ ń sọ, ẹ̀yin NLC túkù o, ẹ papọ̀ o, ẹ ti unite o, ẹ fẹ́ ṣe nationwide strike o, ẹ fẹ́ ṣe kinní kan lẹ́yìn. Ẹ̀yin tó jẹ́ pé 10 minutes báyìí àbí a day to or 2 days to lẹ máa tún gbé news òfò àtàdánù bọ́ síta, lẹ máa sọ wípé ẹ̀yin o, ẹ ti jókòó round table kan pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì o, wọ́n ti promise yín o. The same round table and promise tí àṣọ yìí tó kúrò ńbẹ̀ ẹ́n tó promise yín títí tí kò sí nǹkan kan tẹ́ achieve ńbẹ̀, the same promise yẹn náà lẹ́tún bẹ̀rẹ̀ ń sìn. Àwọn èèyàn tó kì í wọ́n take yín serious. Ẹ lọ wábi jókòó, ẹ ti ń ṣẹlẹ́yà ẹ̀yìn NLC. Òun lẹ ti rí, ẹ ti rí MC tí ò já mọ́ nǹkan kan. Owó wà lọ́wọ́ ẹ̀, ó ní connection, ó dẹ̀ ti believe pé that is the only thing you need in life, àbí? Ẹ̀rí bóyá ń yẹ̀yẹ́ yín, olórí àwọn agbèrò, ọ̀gá àwọn union, ó ti rí orí live ẹ. Mo mọ̀ pé wàá bú mi lábẹ́ comment section yẹn, ò ṣe problem, I'm used to that. Owó tó ní mi ò ní, ara ìyálàyà mi, ara family mi, why not if not? Ẹ ìgbà ló nígbà ń lò, owó tiẹ̀ ní àsìkò tiẹ̀, kò ní tèmi mọ́ tiẹ̀. Yìí sì gba sísì lọ́wọ́ ẹ̀rí. Wàláì, olówó ni mí, yìí ń tọrọ aṣọ wọ̀, yìí sì tọrọ oúnjẹ jẹ, at least mò ń san bill mi. Yìí Ìsì wàkísà ọlọ́ọ̀dẹ̀ ní já wàkísà. Olówó ni mí náà, níwọ̀nba tèmi náà ní, níwọ̀nba mi ìlè káyé àwọn tèmi náà náwó sí ní bẹ́ńbẹ́ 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 bẹ́ńbẹ́. Tèmi náà bá máa ṣe bíi kí máa ṣe yìí á pé kinní kan ẹni connection pé jẹ́ connection borí èèrà náà, èmi náà ni, ṣùgbọ́n kì í ṣe láti fi hàn ènìyàn kankan léèmọ̀. MC, be calming down. Mi ì ní fẹ́ kí fídíò yìí gùn jù báyìí lọ. Mo sọ yìí, mo dúró náà. Ẹ̀yin tèmi, kí lẹ̀yin náà rí sí MC one àwọn NLC? Ẹ jọ, right wo ni MC ní? Ẹ bá mi drop ẹ sábẹ́ fídíò yìí, comment section. Ẹ má gbàgbé láti support brand mi. MC wá, brother mi, alágbára ni ẹ. Jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi sọ fáwọn boys ẹ, ẹ bá mi dọwọ́ bo fídíò yìí, ẹ bá mi subscribe sórí YouTube channel. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ee, ó kàn máa halẹ̀ mọ́ mi every time. Àlọ́jọ́ tó bá ti wá wá sí Germany níbi tá a bá dé yìí, wàláì, mò ń gbéra mi bọ̀ wá báyìí. Kò ṣe ti já o. Ẹni ìyà tó wá fẹ́ fi jẹ mí Nàìjíríà, kúkú fi jẹ mí gan sìn yìí, kí ti wà ókè, kí lè má farada. Ibi tó bá ti nà mí, tó bá bò, má lè tètè nọ́ṣọ̀ ẹ̀ kó lè tètè yìí, torí tí bá máa wá Nàìjíríà. MC, má máa ṣe bẹ́ẹ̀ yẹn, á lè jà yìí wá ṣubú anybody. Àtúnṣe la wà fún. Mo sọ yìí, mo dúró náà. Ire o.